Ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn ìríkùrí bèbí Àbẹ̀bí. Àbẹ̀bí ń dáná, bèbí ẹ̀ ń wu lálà. Ẹ bá mi gbé madam sẹ́gbẹ̀ẹ́ mi. Wọ́n ní iṣẹ́ ayé ni o, iṣẹ́ ayé ni o, iṣẹ́ ayé ni o. Ẹ káàbọ̀ mà. Wọ́n ní iṣẹ́ ayé ni. Àwọn nọ́ọ̀sì, àwọn lẹ̀ ń wò yẹn, ẹ mọ̀ wọ́n. First Lady Lagos State nìyẹn, ìyàwó Governor Babájídé Sanwó-Olú, Ìbíjọkẹ́ Sanwó-Olú lórúkọ tiwọn. Ẹ káàbọ̀ mà. Tẹ bá rántí níjọ́wọ́ tí mo gbé dókítà kan wá, Dr. Diazo, kọ́lọ́n bá wa fọ̀run kẹ́ gbogbo abiyamọ ayé pátá, ká má fojú sunkún ọmọ tiwa, ká má fara gbàwẹ̀. Àwọn tó ṣẹlẹ̀ sí, kọ́lọ́n bá wa rọ́ ìdílé wọn lójú. Kéèyàn tó tọ́ ọmọ sí school, kó tó study medicine, kó tẹ̀ má study any course tó wà kó study, kódà kó má study nǹkan kan, bèlè ń ta sọmọ tó lọ sí school tó di doctor. General hospital ló ti ń ṣiṣẹ́ ní Ọ̀dàn, Lagos State. Ó tún ti ṣe o. Ọ̀rọ̀ gbogbo kí máa ń ṣe lórí alábàáhùn Sanwó-Olú. Àmọ́ ìyàwó wọn ti sọ̀rọ̀, wọ́n ní tó ṣẹlẹ̀ sí doctor yẹn, wọ́n ní iṣẹ́ ayé ni, spiritual arrow ni wọ́n fire. Ah ah, madam, ẹ bá dẹ̀ máa sọ̀rọ̀. I think sometimes they say silence is golden. Must we spiritualize everything tó bá ti happen sí wa Nàìjíríà? Everything iṣẹ́ ayé ni. Well, I won't blame you. Ojú abẹ́rẹ́ lókun máa ń tọ̀. The same way tí Vice President Ọ̀ṣínbàjò tó ní ká máa gbàdúrà nípa insecurity Nàìjíríà, yet ẹ ká àwọn ọmọ tí ń lọ sílùú òyìnbó. Tó bá yẹ pé wọ́n ló bí ọmọ yìí, tó rò kí n ṣọmọ kékeré o. You were born in 1967, àgbàlagbà ní yín mà. Ẹ tún wá jẹ́ pòrúǹtù tí ó kàwé, àbí ẹ̀jẹ̀ sáré bá yín kà síta. Madam Ìbíjọkẹ́ Sanwó-Olú, ó ga o. Ṣé mọ̀ pé medical practitioner lẹ́yìn náà? Nígbà tẹ́ ẹ̀ ń practice medicine tiyín náà, tó bá yẹ pé nígbà yẹn wọn ò tún elevator náà ṣe, kó ti wó lu lódì yín lórí, kó wá níṣẹ́ ayé ni. Àbí tí Diazo bá jẹ́ ọmọ yín, August 1st, ó jí làárọ̀, kò mọ̀ pé elevator máa wó pa òun. And this elevator tí wọ́n sọ pé wọ́n ti ń complain nípa ẹ̀, wọ́n ní wọ́n ti ń complain nípa elevator yìí tipẹ́tipẹ́, over one year, àwọn colleagues ẹ̀ láwọn ti ń complain, yet nobody to fight for them, nobody to speak on their behalf. When they talk, they keep on threatening them with certificate suspension. Wọn ò dẹ̀ ní rò pé àwọn wá suspend wá ń sìn, níbo la máa lọ? Diazo woke up on August 1st and fell to her death that same August 1st from the 10th floor, residential place lọ hospital yẹn, tó àwọn residential doctor ní Ọ̀dàn General Hospital lẹ́kọ̀ọ́. Ó ọ̀dà nǹkan ni wọ́n pè pé ọ̀dà ẹ̀ ti dé o. Ó lọ sàlẹ̀, ó lọ gbà. Elevator jáde lórí, ó já kú. Now you said a spiritual arrow has been fired into medical sector. Madam, Madam, Madam Ìbíjọkẹ́ Sanwó-Olú, what if àwọn tí wọ́n wà ní in charge, tó wà ní medical, tó wà ní ẹ̀hún medical care, tí wọ́n bá care fún elevator yẹn? There are some things you prevent from happening, and when it happen, you say iṣẹ́ ayé. The same way tẹ pa wá pẹ̀lú religious in Nigeria. Oh, good, you are a spiritual person, you are a saint, a godly human being, fine. Nígbà táwọn ọmọ ẹ̀ ń sàsí jáde, madam, why tẹ́ ẹ̀ sọ fún ọkọ yín pé iṣẹ́ ayé ni o? Why don't you tell your husband pé an arrow has been fired to them, a spiritual arrow, so your husband should fold his arm, kó dẹ̀ máa wò wọ́n, or you keep on praying nínú ilé yín? Ẹ pray.
Àwọn ọmọ EndSARS, ẹ̀mọ́ tó end wọn. Púpúpúpúpúpú, pápápápápá, tàtàtàtàtàtàtà, tó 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 tó. Wọ́n yẹ fọ́ àwọn ọmọ lórí lọ pẹ̀lú ìbọn nìyẹn. Kí ló dé tẹ̀ ní pé spirit kan ló wọnú àwọn ọmọ yẹn? Kẹ́ bẹ̀rẹ̀ sí ní pray, kẹ́ fi prayer, kẹ́ fi lé spirit yẹn jáde nínú àwọn ọmọ yẹn. Ẹ ṣe bẹ́ẹ̀ ní ṣe bẹ́ẹ̀. Ajá mọmọ tiẹ̀ fún lọ́mú, ó mọ tèkú ọ̀yá bùṣán. Tó bá yẹ pé illiterate bíi tèmi ló sọ ń tẹ́ ẹ sọ lẹ́nu yẹn, madam, bóyá wọn bá ní tó pé kò kàwé ni. Ẹ̀yin tẹ́ bá mọ Madam Ìbíjọkẹ́ Sanwó-Olú, medical practitioner làwọn náà tí wọ́n kàwé. Even she is the first and still the only medical practitioner to the First Lady. Ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn. Now, fáwọn èèyàn tó bá mọ̀ wọ́n, let me read it out. Madam Ibijoke Sanwo-Olu was born on January 8, 1967, to the family of Paulinus Olusegun Karena of Popo Aguda, Brazilian descendant. Popo Aguda, Brazilian descendant. Ẹ̀yin àti tó tẹ̀ mọ́kọ yín dupò ń jọ̀wọ́ ẹ ti ẹ̀ fẹ́ ẹ̀ tán. Area of Lagos Island. Ibijoke holds Bachelor of Medicine. Bachelor of Medicine. So ara àwọn ọmọ abẹ́nú yín, ara àwọn junior colleagues yín lẹ́yìn sọ pé iṣẹ́ ayé ló já elevator lé lórí. Okay. Ibijoke holds Bachelor of Medicine, Bachelor of Surgery, MBBS, from the prestigious University of Lagos, Akoka. She also has in her academic kitty of postgraduate diploma in hospital and health management. Hey. Master of Public Health and a Master of Business Administration, MBA. Madam Ibijoke, how come? Tẹ báwo lẹ ṣe rò ó? Ẹ ní PA ni, àbí ẹ ní adviser, àbí ẹ ní secretary? Or how do you think you can just come out and say this in public to Nigerians and you expect us to believe you, or you expect us? Ẹ ti sọ wá, ẹ ti rí wa bí mugun, ẹ kàn rí wa bí ọ̀dẹ̀, ẹ kàn rí wa pé you can do anything because you think we are nothing. I will not even use nobody. Nobody is still a human being. You see us as nothing. Maybe a lè dánú rò, maybe a lè ronú lórí ara wa. Even most of us doing ọmọ ọ̀dọ̀ here, sometimes we sit and think, how come, madam? Upon MBA, BSc, C, D, PhD, Masters tẹ́ni, even as a medical practitioner, madam, in case you no know, make I sáré kúkúmá yarn you here. If you no understand here nílùú òyìnbó, which ìwà àtọkọ ẹ tẹ́ ẹ ti tẹ́, ah, ìkà níyìn o, ìkà gidi níyìn. Ṣé ẹ lè wá àwọn tá à ń ṣe ọmọ ọ̀dọ̀ níbi bíi nísìn? You think wọ́n ní kò take care ẹnìkan sìn, wàá ṣe mistake, wàá ṣe mistake, àbí wàá sùn, àbí wàá ṣe nǹkan kan, or due to negligence, patient á dìde lẹ́gbẹ̀ẹ́, á dẹ̀ ṣubú, and you will have the audacity láti sọ fún Amẹ́ríkà wípé kó má bínú, iṣẹ́ ayé ni, or an arrow has been fired, a spiritual arrow has been fired to that patient ló jẹ́ kó ṣubú. Negligence is negligence, madam. Madam Ìbíjọkẹ́, kò sí orúkọ méjì tí wọ́n pe negligence, negligence ni. Ẹ wá bọ́ta ẹni ṣe ayé. Ah!
Ẹ kọ̀, ẹ ṣọ̀nà, iṣẹ́ ayé ẹni tó bá l'accident lórí ọ̀nà. Ẹ kọ̀, ẹ ṣèwòsàn ọ̀fẹ́ gbogbo ẹni tó bá kú. Iná líláì wa iná ilé ìrọ́jù wùn, ọ̀dọ̀ ẹ la ti wá, ọ̀dọ̀ ẹ la máa padà sí, fẹ́rúfẹ́rú fún yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀. You keep on deceiving us. Àwọn ayé ò tiẹ̀ wá nìkan táwọn fẹ́ rò mọ́. Medical sector náà fẹ́ lọ sí ọ̀dàn. Àní kò sáyé, àní kò séèyàn, àní kò sáwọn alágbára, but kí ni ipa tí ìjọba ọkọ yín kó, Madam Ibijoke, as first lady? Kí ni ipa tẹ̀yin fúnra yín kó? Ìgbà yín ò san Lagos State o. Ẹ̀ẹ̀kan mọ ní o, ẹ dẹ̀ mọ̀, ẹ mọ̀. Tẹ́ bá wá mọ̀ ní ọkọ yín á fẹ́ bẹ̀rẹ̀ ọmọ 103 EndSARS victims. Ìyẹn ń jà ràyìnràyìn lẹ̀, kò ì tán. Ẹ tún lè bọ́ ta gbé ẹnu òkè lu tìsàlẹ̀ wípé iṣẹ́ ayé ni. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Madam Ìbíjọkẹ́, ẹ bẹ̀rù Ọlọ́run ọba. Second time ọkọ yín táwọn èèyàn kọ tó ní wọn ní dìbò fọkọ yín, why tí ẹ tẹ́pẹ́ lóòótọ́ lẹ believe nínú Ọlọ́run, why tí ẹ gbàgbọ́ pé tọkọ yóò bá wọlé o, kò wọlé náà ni? Why tẹ̀ ń sáré káàkiri? Arọ́kọ yín tó máa ice cream káàkiri ní títì náà. Àrí ọkọ yín tó lọ báwọn tó ń romi sórí àwọn ọmọ tó ẹ, "I will buy, I will give you scholarship." Arọ́kọ yín tó ń fò kiri ń gbà yẹn. Why tẹ̀ yóò gbà pé tí ọkọ yóò bá wọlé second time, iṣẹ́ ayé ni? So ọ̀dọ̀ tí ń sẹ ẹ̀ believe nípa spirituality, ọmọ tálíkà ló yẹ kó jẹ̀yà. Ọlọ́run bá dájọ́ yín, Ọlọ́run máa dájọ́ àfẹ́ yín pẹ̀ràn now. Ẹ bá mi wọ ẹ̀gbẹ́ mi dáadáa. Àwọn doctors ní ọ̀dàn. Má ṣe o. Àwọn doctors lẹ́ ń wò yẹn. Oró ńlá lẹ dá, oró ńlá lẹ dá. Oró ńlá lẹ dá, oró ńlá lẹ dá. Ẹ̀yin tẹ́ ẹ pọmọ ẹyẹ tẹ́ ò jẹ́ ó dàgbà, oró ńlá lẹ dá. Oró torí Diaso kì í ṣọmọ ẹyẹ, ọmọ èèyàn ni. Oró ńlá lẹ dá, oró ńlá lẹ dá. Oró ńlá lẹ dá, oró ńlá lẹ dá. Ẹ̀yin tẹ́ ẹ pa Diaso tẹ́ ò jẹ́ ó dàgbà, oró ńlá lẹ dá. Many will say, ẹ kí ló kan gọ́ọ̀mẹ̀ntì ń bẹ? Ó kàn yín. Company tó wà ní charge elevator yẹn, tó bá mọ̀ wípé tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, manager company máa lọ sẹ́wọ̀n, director á ṣẹ̀wọ̀n. Tó bá mọ̀ wípé àwọn staffs tí wọ́n wà ní àyè láti máa lọ fi ojú sí government hospital, láti máa take care, láti máa invigilate, láti máa inspect every damn thing tó wà nínú government hospital, tó bá mọ̀ wípé táwọn bá ṣe, àwọn á ṣẹ̀wọ̀n tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ ni, wọ́n máa prevent ẹ̀wọ̀n, ní jẹ́ kó ṣẹlẹ̀. Yes, ibi tó ti kan gọ́ọ̀mẹ̀ntì nìyẹn o. Epo tó nínú train níjọ́ kìíní àná tó ń ti train, à ń blame government, Lagos State government náà ni. Àwọn ẹni ṣé government ló máa wá train ni? Ẹni tó máa jí epo fà. Number one, ṣé train yẹn ò ní gauge ni? Ẹni tó máa wá train tí ò wo gauge, tó lè risk ẹ̀mí àwọn èèyàn, tó mọ̀ wípé tó ń bá gbé risk àwọn èèyàn lónú gbó, wọ́n máa sue company yẹn.
Níbi tí wọ́n ti ń sue ìjọba tí wọ́n dẹ̀ ń win làwọn countries tó kù tó wà níta, àwọn civilized country ni wọ́n ṣe ń rọ́nà lọ, because wọ́n ṣe ní ajá ń sábà ẹkùn, ẹkùn ń sábà ajá làwọn ṣe ń ṣe ni wọ́n ṣe ń rọ́nà lọ. Ṣùgbọ́n lọ tí báwo lè ṣe fẹ́ rọ́nà lọ? Wọn ò lè rọ́nà lọ, àwọn èèyàn máa kú torí àjẹgbé ni gúnjẹbọ ní iṣẹ́ ayé ni. If a wife of a governor can come outside and say iṣẹ́ ayé ni pé elevator jábọ́ lu èèyàn lórí, doctor tó kú, and nothing will be done, no, because nothing has been done about ikú Bámiṣé. Nothing has been done nípa ikú Bámiṣé. So why won't you come outside and say iṣẹ́ ayé ni? Bámiṣé wọ BRT, Lagos State BRT, ó dòkú dé ní àárí justice fún, because they know pé àwọn amújẹgbé. Lọ́yà tí wọ́n nìyí tó yìn níbọn ní December 25, justice wo ló ti wà fún? Yes, iṣẹ́ ayé nìyẹn náà. Ikú Bámiṣé, iṣẹ́ ayé ni. Lọ́yà Bọ́láńlé tí wọ́n yìn níbọn ní December 25, 2022, iṣẹ́ ayé ni. Dr. Diazo tí wọ́n tún elevator jábọ́ọ̀lù lórí tó náà tún kú, iṣẹ́ ayé lòun náà. Àwọn ọmọbìnrin mẹ́tẹ̀ẹ̀ta yìí, to mention but few, iṣẹ́ ayé ni. Pẹ̀lú mi ńkọ́, gboa journalist deni, iṣẹ́ ayé ni. Madam, ṣé kìí pẹ́ yín gangan láyé tó ń ṣe àwọn èèyàn? Ẹ má bínú mà, mo kàn ń béèrè pé ṣé kìí ṣe pé ẹ̀yin gangan láyé tó ń ṣe àwọn èèyàn? Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tẹ́ ń wò yìí, tó bá jọ ọmọ yín ńkọ́, will you agree pé iṣẹ́ ayé ló pa wọ́n? Tó bá pé driver tó pa Bámiṣé, bí wọ́n yẹ sọ pé mọ́tò ẹ̀ ló kú sí, tí wọ́n rí kámẹ́rà tó wà ní mọ́tò government BRT, government bus, kámẹ́rà bí Bámiṣé ṣe wọnú mọ́tò, ní tó ṣẹlẹ̀ sí nínú mọ́tò, tí kámẹ́rà jáde, tí wọ́n retrace, tí ó bá sí kámẹ́rà, tí àyè lè wà fún àwọn ẹbí Bámiṣé láti sue governor of the state, tó jẹ́ pé ayé àgbọ̀ ọ̀run àmọ̀, tí wọ́n á dẹ̀ win, tí àwọn lawyer, standby lawyer fún human rights máa dìde against the governor of that state, tó mọ̀ pé second time ń wà at risk, kò ní ever jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. Ṣùgbọ́n mọ̀ pé on the long run kò sí tó máa ṣẹlẹ̀, so ẹ lè bọ́ síta pé iṣẹ́ ayé ni. Pẹ̀lú mi tá a rí tán ló pọ́ kámẹ́rà kó tó di ẹni tó dà wá tì lé nǹkan ni wọ́n ti pa. Tó bá yẹ pé nǹkan tó máa ṣẹlẹ̀ yẹn, mọ̀ pé tó máa ti mú òun o, no matter your caliber, wàá ṣẹ̀wọ̀n ṣáà ni. Wọn ò ní pa pẹ̀lú mi. Doctor yìí, Diazo, tó bá pẹ́ elevator yẹn, àwọn management tó wà ní díẹ̀ mọ̀ wípé working country lélẹ̀, ìlú tó ń ṣiṣẹ́, bóyá ìjọba máa prosecute àwọn director company yẹn, á lọ sẹ́wọ̀n. Gbogbo àwọn tí wọ́n wà ní charge elevator yẹn, wọ́n máa ṣẹ̀wọ̀n ṣáá ni, and their license will be seized. The same way tí wọ́n threaten àwọn doctors pé tó máa sọ̀rọ̀ jù nípa elevator yẹn, license wọ́n máa seize license wọn. Thank God for Gistlover. When they know their license will be seized, wọ́n máa fix elevator yẹn. Kò kí n ṣe iṣẹ́ ayé, madam, iṣẹ́ ọkọ yín ni, iṣẹ́ governor of the state ni. Òṣìṣẹ́ mọ̀ tó mọ̀ pé tóun bá ṣiṣẹ́, tóun ò bá ṣe dáadáa, Wọ́n máa gba iṣẹ́ lọ́wọ́ tó dẹ̀ máa bọ́ family àtọmọ, á ṣiṣẹ́ yẹn dáadáa. Ọlọ́pàá tó mọ̀ pé tó ń bá yìnbọn pààyàn tí evidence dẹ̀ wà, ẹ̀wọ̀n gbére lẹ̀wọ̀n ń o. Bí ẹni tó ń pa, bí àwọn family ẹ̀ ò ṣe ní rí mọ́ lòun àtàwọn family tẹ̀wọ̀n náà ò ṣe ní ríra wọn mọ́. Ọlọ́pàá yẹn will think twice kó tó yìnbọn. Àárò jẹ́ méjì lọ, afẹ́ èrò tẹ̀ mẹ́jọ kó tó yìnbọn. Wọ́n àwọn ọlọ́pàá mọ̀ pé kò sí ní tó máa ṣẹlẹ̀, ní tó bá kú ní tiẹ̀ tán, bó o dúró o gbé. Ọlọ́pàá tó mọ̀ pé tóun bá gba bribe, iṣẹ́ á bọ́ lọ́wọ́, no matter what, kò ní gba bribe. Madam, iṣẹ́ ayé kọ́, iṣẹ́ yín ni. Ẹ̀yin àtọkọ yín, ẹ̀yin àtọkọ yín Lagos State, iṣẹ́ yín ni. Àfi bí ẹni pé ẹ̀yin nìkan lè wà nílùú. Ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn yín. Àfi bí ẹni pé ẹ̀yin nìkan lè wà nílùú. Ẹ lọ tún wà yín ṣe. Must we spiritualize everything? Negligence should be negligence. Ọ̀pọ̀ ìwé tẹ́ ẹ kà, ẹ kàwé náà. Àṣẹgbọ́rọ̀ àwa pò ń sá lọ síbi kankan yìí. Ọ̀pọ̀ ìwé tẹ́ ẹ kà, ẹ sì ń bìlì pé tó ṣẹlẹ̀ ń ṣe ayé ni. Madam, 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 ibi bíi tó bá ṣe lọ sí security exam, wọ́n á bi ẹ́ pé ibi tó site tó ń ṣọ́ tó lè bá wọlé, tó bá jí nǹkan bẹ́ẹ̀ àbí nǹkan kan ṣẹlẹ̀, is it God wish gbogbo nǹkan yẹn ṣẹlẹ̀? Bóyá òun ṣọ́ shelter, bóyá òun ṣọ́ àwọn aláàárẹ̀, iná wá ṣẹlẹ̀ àbí anything ṣẹlẹ̀ tó lè fa wàhálà nínú building yẹn, wọ́n á bi ẹ́ pé ṣé God's will ni àbí problem tiẹ̀, that's negligent tiẹ̀, àbí o wà capable enough? Tó bá ní God wish, Ọlọ́run ló wí, àbí Ọlọ́run ló fẹ́ bí, àbí Ọlọ́run ló sọ pé kíní kan, madam, you don fail o. And which I know wípé ẹ̀yin fún ara yín as a medical practitioner, tó máa gbìyànjú déwájú yín, necessary thing lẹ máa fún èèyàn yẹn. Abẹ́rẹ́ ló yẹ kó gbà ní, abẹ́rẹ́ lẹ máa fún. Oògùn ló yẹ kó gbà ní, oògùn lẹ máa fún. Èèyàn mìíràn pé bed rest ló nídìí, ẹ máa sọ pé kó lọ ṣe bed rest ni. Ẹ ní ever ẹ patient ẹgbẹ́dẹ́ yìí o, ẹ ká kọ́kọ́ gbàdúrà o kí arrow tí wọ́n fàyà kó kúrò lára ẹ. Ní ever sọ bẹ́ẹ̀. You show what you learn. Wọ́n tẹ́ study lẹ máa practice lórí ẹni tó máa gbé wá. Ẹni wá sọ fún wa pé iṣẹ́ ayé ni. Madam, I won't insult you, ṣùgbọ́n no champion forever. Somebody was the governor of Lagos State kí ọkọ yín tó débẹ̀. Ọkọ yín ti débẹ̀ nísìn. No champion forever. Jọ̀kànjọ̀kàn ọkọ yín náà máa bọ́lẹ̀. Tọkọ yín bá bọ́lẹ̀, ẹnìkan mọ́ náà máa wà ń bẹ̀. Buhari tó ti ń rìn káàkiri pẹ̀lú àìmọye soldiers la rí ní Katsina ń jọ wò tó rìn láàrin títì, èèyàn méjì ló dúró tì. Such is life. Ẹni tó lànà ò ṣe bó ń bẹ̀ ní kòtò. Madam Ìbíjọkẹ́, ẹni tó lè ní kó tọ́jú èní là ń wí. Ẹ̀yin tẹ̀lé ní, ẹ̀yin àtọkọ yín, ẹ tọ́jú èní là ń wí. Torí pé ẹni tí ó lọ́la next, ẹni tí ó ní tomorrow, bàbá lókè ló lè mọ̀ yẹn. Next, Ọlọ́run ló máa mọ, Ọlọ́run ló mọ next person o. Madam, yẹ ká fún yín lórúkọ ni Madam Iṣẹ́ Ayé. Madam Iṣẹ́ Ayé ló yẹ ká máa pè yín sìn. Kò jẹ́ kí ẹ gbórúkọ méjì. Madam Iṣẹ́ Ayé, Madam Ìbíjọkẹ́ Sanwó-Olú, Iṣẹ́ Ayé, Ìbíjọkẹ́ Sanwó-Olú, Iṣẹ́ Ayé. Madam, ẹ súnmọ́ wájú, ẹ súnmọ́ wájú, ẹ súnmọ́ wájú. Tó bá wù lórúkọ mi, bá wù lèmi ń jẹ́. Ẹ súnmọ́ wájú, ẹ̀tọ́ torí Ọlọ́run. Ẹ kílé o, bá a káwọn family yín. Madam doctor oníṣẹ́ ayé, doctor oníṣẹ́ ayé. Tó bá rí àwọn ọmọ tí ẹ kó wọn lọ sí hospital, ẹ kó wọn lọ sílùú òyìnbó, wọn gba medical treatment. Tó bá rí àwọn ọkọ yín, tó bá rí ìfún ara medical treatment, àwọn yín wọ́n fẹ́ study lóyìnbó náà ti máa study. Ẹ kọ ẹ ṣe school sí Nàìjíríà, ẹ ṣe free education sí Nàìjíríà. Tọmọ tálíkà bá wá ya ọmọ ọ̀ta tó ń jalè kiri, tó ń fagbó kiri, tó ń gbé Colorado, tó máa sọ fún ìyá wọn ni pé iṣẹ́ ayé ni, and a spiritual arrow has been fired to the child. Ló yẹ kó máa ṣe rádaràda, yet iṣẹ́ ọwọ́ yín ni. Ẹ tó ń gbọ́dọ̀ hospital tí ò ní iná, tó ti múná lọ, tí ò sí bed, tí elevator ò dáa, tí àwọn doctors ẹ bí victim of accident, tẹ́jẹ̀ ń gush out lára ẹ̀, táwọn doctors ò ráyè gbé lọ sókè. Kò sí téèyàn ò ti kí kú. Àlẹ́ yóò kí kú ìlú òyìnbó náà, kò sílùú téèyàn ò ti kí kú láyé. Ìbóná tọ́jú ẹnìyẹn dé kó tó kú. Ìyá 70 years á kú mi bí wọ́n ní wọ́n ṣe wọ́n yẹ tí wọ́n máa lọ yẹ̀ wò, wọ́n máa lọ wo ara ẹ̀, kí ló pa, kí ló jẹ jù, kí ní kan jù. Ọmọ 20 years á kú Nàìjíríà, ẹ máa níṣẹ́ ayé ni. Ẹ ní sọ pé àwa láàtúndù ṣe o, àwa láàṣọ hospital o. Everything you spiritualize it. Madam Gio, Madam ẹni Ọlọ́run, pa Ọlọ́run, everything iṣẹ́ ayé ni kàdé ní. Tó bá pẹ́ iṣẹ́ ayé ni, ẹ ká àwọn ọmọ yín kájọ máa gbé ìgboro. Ẹ ká àwọn ọmọ yín rìn without security, kẹ́yìn náà rìn without security. Cover yourself with the blood of Jesus. Kẹrin láàrin títí pẹ̀lú no security. You are covered by the blood of Jesus now. Iṣẹ́ ayé ò lè bà yín, àárọ̀ ayé ò lè bà yín. Ẹni ká o, Ọlọ́run, madam, tẹ́bà rẹ ni sọ fún yín, ẹni ká gan. Ọlọ́run, àtẹ̀yìn àtọkọ yín àti gbogbo ẹni tẹ́ ń ṣèjọba lé wa lórí, ẹni kinní kan, ẹni kinní kan, ìkà ni wọ́n ń pè. Ìmọ̀ rántí pé ẹ̀san kò gbóògùn o, ẹ̀san á ké o. Wọ́n fẹ́ kẹ́ rántí ni pé ẹ̀san ò gbóògùn láyé. Karma is real. Madam iṣẹ́ ayé, karma is real. Ẹ̀san ò gbóògùn rárá. Ẹ̀san máa ké, ẹ̀san ò ní kékè, ẹ̀san máa ké lórí gbogbo òṣìkà láyé, gbogbo òjálé onílé bo tiẹ̀ lẹ́yìn. Ohun tẹ́yìn ò lè gbà tẹ́ fi ń lọ ẹni ẹlẹ́ni. Ẹ̀san máa ké o, ẹ̀san kò gbóògùn o, ẹ̀san á surely ni. Ẹ̀san ò gbóògùn. Ẹ̀san will surely case. Ẹ kú gbádùn, ẹ máa jáyé orí yín lọ. Ìwọ máa jáyé orí ẹ o, Madam Ìbíjọkẹ́. Ọlọ́run ò bímọ, ẹnìkan ò bí. Dr. Iṣẹ́ Ayé, rántí pé àmọ́ ọba rẹ̀ bẹ̀sán, Ọlọ́run ọba kò sí mẹ́nìkan àfẹni tó bá ń ṣe dáadáa, tí ẹ̀tọ́ tálíkà wà lọ́wọ́ ẹ̀, tó gbé kalẹ̀, tí ò jẹ́ mọ́lẹ̀, kó wọ́n wá sọ fún wa pé iṣẹ́ ayé ni. Owó yíyẹn iṣẹ́ ayé ni. Mo bá filẹ̀, iṣẹ́ ayé ni. Iṣẹ́ ayé ó yẹ kó máa fi, ó yẹ kó máa káyè máa wà, kẹ́ máa wá sí public wá sọ̀rọ̀, kó má jẹ́ pé orí tẹlifíṣàn, kí gathering wà, kẹ́ má ká àwọn oníbọn tó máa ń kó ká, ẹ má kó wọn dání, kẹ́ wá sọ pé ẹni tó ṣubú tí elevator jálù lórí elevator tí wọ́n ò tún ṣe for the past one year, tó ti ń complain o. The doctors have said they have been complaining. Our colleagues, wọ́n náà wọ́n ti ń complain past one year, yet ẹ̀yin àtọkọ yín ẹ ṣe nǹkan kan. But I will say ẹ ṣe nǹkan kan.
Because wọ́n pé àwọn tó wà ń bẹ̀ mọ̀ pé tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, ẹ̀wọ̀n gbére làwọn ń lọ. Ah, gómìnà tó wà ń bẹ̀ àdánwèrè wo government hospital lè ti ṣẹlẹ̀ o. Tó bá ṣẹlẹ̀ ní private hospital, lè ṣe kí lè ṣe kankan, because negligence pọ̀ ní government hospital náà. Tó kàn pé ah, bá dán wèrè wò, tó bá ṣẹlẹ̀ kéré mọ́ ń jẹ́ lòun ló ń lọ sẹ́wọ̀n ni, wọ́n á ti fix elevator ni Ọlọ́run. Ṣùgbọ́n mo pé ẹni tó bá ti kú ní tiẹ̀ ti gbé sọ́pọ̀ ti lọ, ó ti lọ lọ́rọ̀ Nàìjíríà. Gbogbo yín dẹ̀ lọ gba medical treatment nílùú òyìnbó. Ẹ wo madam iṣẹ́ ayé ìfẹ́ bínú. Ẹ wo, ẹ yíwọ́ sọ̀hún. Next topic, please, torí Ọlọ́run ẹ ní dáhùn. Ẹ fún wa next topic. Yorùbáwùyí lórúkọ tèmi, Yorùbáwùyí ni mò ń jẹ́, the one and only Akalolu of Yorùbá Nation. Àtọ́màsọtọ́ fún yín nìyẹn o.